Mo máa kí yín o, gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa ò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ṣé mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni mo mú wá sétí ìgbọ́ wa wípé àwọn ṣífì máàmù, gbogbo àwọn kíní, wọ́n ti ṣòfin wípé ẹnikẹ́ni tó bá tako Sharia law nílẹ̀ Yorùbá, wọ́n ní wọn ò gbọ́dọ̀ dìbò yàn án wọlé. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé mo ti mú wá sí etí ìgbọ́? Ṣé ẹ wá mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àwọn ìmáàmù ti ń gbégbèsè lórí ọ̀rọ̀ yẹn? Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àáfàá ìsọnù, àwọn ìmáàmù ìsọnù, àwọn tó fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá, wọ́n ti ń gbé ìgbésẹ̀ yẹn, pàápàá jùlọ ní Lẹ́kí ni o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Chief Imam tó wà ní Lẹ́kí, ó ti kọ̀ jálẹ̀ o lórí candidate, ìyẹn aṣojú tí wọ́n múlẹ̀. Ó ti kọ̀ jálẹ̀ wípé since tó ti jẹ́ wípé ó ti tako Sharia law, òun ò ní tẹ́wọ́ gba candidate náà. Ṣé ẹ ti rí wèrè? Ṣé ẹ ti rí wèrè? Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ pé wọn ò lóye nípa Sharia law, àwọn ló máa ń sọ wípé àwọn ò fẹ́. Bẹ́ẹ̀ ni South West Muslim, wọ́n ti tọ́nu any candidate ní o tó bá wá fún governor tàbí ààrẹ, so far tó bá ti jẹ́ wípé ó tako Sharia law ní ìlú ẹ̀, tó bá jẹ́ ní governor tó bá tako Sharia law ní ìlú ẹ̀, wọ́n ní àwọn ò ní dìbò yàn. Ta ló kọ́kọ́ gbé ìgbésẹ̀ yìí? Sheikh Dr. Ridwan Jamiu. Ìjákújá ló máa padà já sí yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, torí níbi tẹ́ ń bá lọ, ìjákújá ló máa já sí yín lọ́wọ́. Ìyẹn Chief Imam ti Lekki Central Mosque, ó ti sọ̀rọ̀. Ó ní pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń lọ lórílẹ̀‐èdè Yorùbá nípa ọ̀rọ̀ ti Sharia law, ó ní fúndìí èyí, nígbà tí wọ́n kí jùmọ̀ ní o tí wọ́n. Bẹ́ẹ̀ ni o, ó ti jẹ́ kó yé wa, wọ́n jẹ́ kó yé wa wípé Dr. Jamiu ó ní any candidate tó bá pọ́ fẹ́ jáde fún gómìnà, ṣẹ́mọ̀pọ̀ ti sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n náà pàápàá jùlọ nígbà tí election ti jáde, wọ́n á fẹ́ lo opportunity pé election jáde lọ́ fi wá ní ẹni gómìnà tó bá kọ̀lá tó tako Sharia law, wọ́n ní wọn ò ní dìbò fún un, kódà wọn tiẹ̀ ní tẹ́wọ́ gbà. Ó tún wáá rọ àwọn mùsùlùmí náà tó kù pé kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ìlú mùsùlùmí là wà ní? Is it by force? Bẹ́ẹ̀ ni, is it by force? Ṣebí ó ti wà nínú ọ̀rọ̀ wípé oníkálukú lè ṣe ẹ̀sìn tó bá wù ú, ṣùgbọ́n kò wá ń ṣe pé kẹ́ ẹ force ẹ̀sìn kan wá sórí ilẹ̀ bàbá wa. Ọlọ́run mà ló ní kó jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ mà ládáyébá adẹ́lé ayé tán, ojú kan gbogbo wa. Ẹ jọ, tó bá wá jẹ́ wípé ẹ̀sìn mùsùlùmí ní ẹ̀sìn tó kọ́kọ́ gbalẹ̀ Yorùbá ńkọ́? Àfi kó lé gbogbo ẹ̀sìn tó kù wọgbó. Èé, bẹ́ẹ̀ ni o, àfi kó lé gbogbo ẹ̀sìn tó kù wọgbó. Ó wá ní ṣèbí ní North wọ́n practice Sharia law, tó dẹ̀ jẹ́ pé kò ṣẹlẹ̀ sí àwọn tí ò kí ń ṣe mùsùlùmí, àwọn mùsùlùmí nìkan ni. Wáyé tó fi jẹ́ wípé ní títí ilẹ̀ Yorùbá, Sharia law ò lè ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá? Kò lè ṣiṣẹ́ o, torí àwa la sọ pé a ò fẹ́. Bẹ́ẹ̀ ni, àwa la sọ pé a ò fẹ́ débi-débi pé wọ́n tún ní you must teach any non-Muslim who is denouncing Sharia law because he is ignorant. Bàbá wọn ní ignorance, tó túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ fi tipátipá kọ́ wọn ní ẹ̀sìn tó jẹ́ pé kì í ṣe tiwọn o. Lórí Sharia law yìí tá a sọ pé a fẹ́ lẹ́yìn tí wọ́n ń gbé jáde, ṣe rí i pé àwọn arábí ọ̀rọ̀ wọn gba kí èèyàn ṣe kíni, kí èèyàn wọlé oògùn tí wọ́n gidi. Bẹ́ẹ̀ ni o, kéèyàn wọlé oògùn tí wọ́n gidi. Ìkan bẹ́ẹ̀ náà ló ń jẹ́ kó yé wa pé Sharia law yẹn àwọn fẹ́, àwa dẹ̀ ń jarí. Tẹ́ ẹ bá gbàgbé, ṣe mọ̀ pé àwọn mùsùlùmí kọ̀ọ̀kan náà wọ́n tún ti jáde tó ń sọ pé kí bàbá Tinubu, tẹ́ ò bá gbàgbé, Tó ní kí bàbá Tinubu dá South West Sharia law sílẹ̀. Pálapàla ẹ̀yin ará bíi ṣe bórí ilẹ̀ wa ni aláòfẹ́ Sharia law, síbẹ̀ ẹ̀ ṣì ń tẹnumọ́, a ò ní fún yín láàyè. Bẹ́ẹ̀ ni o, a ní fún yín láàyè nítorí Sharia law kì í ṣe titi wa ńlẹ̀ láyé. Sharia law kì í ṣe titi wa. So therefore, ilẹ̀ ọya lẹ́tí lè máa lò ó, ṣùgbọ́n kò ń ṣe ilẹ̀ bíbá ẹ̀. Àwa kọ́ o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation làwa fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Lójú wọn, wọ́n ṣe bí bóyá wọ́n tako Muhammadu ní ìyẹn Allah. But nǹkan táwa ò fẹ́ ni pé a ò fẹ́ Sharia law. A ò ní kẹ́lẹ́sìn ọmọ ṣẹ̀sìn, ṣùgbọ́n a ò fẹ́ ẹ̀sìn ìpanilẹ́kún. Bẹ́ẹ̀ ni, a ò fẹ́ ẹ̀sìn tó jẹ́ wípé gígé lápá ni gígé lẹ́sẹ̀ ní ṣáá. Kò síbi tó ti gbà wúlò, kò síbi tó ti gbà jàǹfààní fún gbogbo ọmọ Yorùbá. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ bó kó lọ fà o. Torí ìmáàmù Lẹ́kì yìí, ó fẹ́ sọ àǹfààní tó wà ní Sharia law. Ẹ jẹ́ àǹfààní kí ní bẹ́nu Sharia law? Àǹfààní wo ló wà nínú Sharia law bí kò ṣe pé kó fapá lápá, ẹsẹ̀ lẹ́sẹ̀, kó fi ṣòfò dànù? Gbogbo ọmọ Yorùbá, ẹja máa kọ́ o, say no to Sharia law. Ẹ máa bá wa kọ sí comment section kọ́ lè mọ̀ pé àwa ò fẹ́ Sharia law. Ṣẹ́rí ìmáàmù èyí tó kọ̀ tó lóun ò gba candidate yẹn, àtòun àti mọ́ṣáláṣí ẹ̀, ilẹ̀ Saudi ni wọ́n á ti jọ lọ máa yanjú ara wọn. Tó bá sì jẹ́ lórí ilẹ̀ wa o, tó jẹ́ lórí ilẹ̀ Yorùbá o, a ò ní gbà. Bẹ́ẹ̀ ni ohun gbogbo la lè gbà, ṣùgbọ́n kò ṣe bíi ti Sharia law. A ò lè lajúlẹ̀ kí Sharia law sọ ọmọ ìyá wa dá láàbò ara látàrí wípé ó fẹ́ ṣe ẹ̀sìn láì ṣe pé ó fẹ́ ṣẹ̀sìn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àjà ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jágbọ́n táwọn ènìyàn sọ. Sharia law kò gbọ́dọ̀ wáyé nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, nítorí wípé wọ́n máa fi dá ìjà sílẹ̀ láàrin wa ni. Bẹ́ẹ̀ ni, torí náà la ṣe ń pariwo pé say no to Sharia law. Sharia law kò kí ń ṣe nǹkan gidi nítorí wípé a ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti sọ ẹ̀yà ara nù látàrí ìdájọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni o, torí ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀. Gbogbo ẹni tó bá láwọn ní dé, òun láwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.